Ọmọ bọ̀bọ̀ yẹn funny gan ṣá.
Àbó rí rubbish tó post ni. Adéṣẹwà.
It's me, like, it's tiring. Gbogbo ibi tí mo ti ń ríṣẹ́, bí kí n débẹ̀ kí n ní issue, like, it's just tiring. I have a lot of bills to pay. I'm tired.
With time, gbogbo ẹ máa make sense. Èyí tó dáa lọ́lọ́run máa ṣe.
That reminds me, ní ọ́fíìsì àwọn ọlá, ó ní girl kan tó ṣẹ̀ kúrò ń bẹ̀ of recent and wọ́n wá ẹlòmíì tó fẹ́ replace ẹ̀.
So ó mean pé vacancy wà ní ọ́fíìsì Bọ̀dọ́lá?
Mo ló ṣẹ̀ kúrò ń bẹ́ẹ̀ ni, come on. Ah, let me chat up with him and let's see if anything is going to come up.
Okay, message wọn. Kọ́ tẹ̀ tètè gbọ́rẹ́ mi síṣẹ́.
Inú mi máa dùn jọ́ ń bẹ̀rẹ̀ lọ, jẹ́ kí n wọlé kí n lọ change.
Ṣé nọ́mbà wọn ò lọ ní pé wọ́n kíá?
Aha, ó ní ká wá lọ́la.
Ọlọ́run ṣe.
Ẹ wo, jẹ́ kí n tètè kọ́kọ́ lọ
A máa lọ lọ́la, ọ̀rẹ́ mi.
Ojú ló rojú ṣáà ni.
Ìwọ ló mọ̀.
All right, thank you.
No, baby mi, ó sọ pé màá gbàlejò àwọn beautiful ladies like this. Bí n bá ti ní kí secretary mi bá mi get nǹkan tí màá fi entertain wọn.
Baby, it's not like that. Ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé ó fẹ́ ṣiṣẹ́ lánàá.
Oh, so bá mi discuss the phone. Ola by name.
Adéṣẹwà, sir.
Ah, okay, Adeshewa. Nice meeting you, man. What about you, man?
Rosemary, sir.
Can I have your CV?
Yes, sir.
Oh, kí mo lẹ̀ ń wo CV fún gan-an? Báyọ̀ pé true fiancé mi lẹ̀ fi wá, a ní láti máa go through anything.
You see? I told you.
Ah, thank you very much, sir.
Ìgbà wo ni ẹ máa ráyè láti wá bẹ̀rẹ̀ ṣe?
Tí bá ní kí n bẹ̀rẹ̀ nísinsìnyí mi ṣe gbogbo, sir.
Ẹ má yẹ ká ṣe báyìí, pátákó mọ́ gbèrè àgbèrò pọ̀ máa wọ bẹ̀rẹ̀. Today is Friday, ẹ wá resume lọ́jọ́ Monday.
All right, thank you very much.
Ẹ ṣé gan, sir. Thank you, baby.
You don't even ask about the salary. Let's start with 100K.
Ah, ẹ ṣé gan, sir.
Thank you very much, sir.
Congratulations.
Anything for you, my baby.
Ọ̀gá o, àwa obìnrin ṣá, yàmàyàmà wa ṣá pọ̀, àìnítẹ̀lọ́rùn dá wa láàmú.
Ṣé wọ́n yẹn ò tó ni mà?
Ah, rárá o, ẹ farabalẹ̀ kí gbọ́ nǹkan tí mo fẹ́ sọ o.
Ó ti di ọ̀rọ̀ obìnrin nìyẹn.
Kò ṣọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ ara yín ni, ara yín ni só ti ń ràn. Ṣé pé wọ́n ní ọkùnrin tó dá báyìí, tó níṣẹ́ gidi lápá, tó ṣe bímọ jọ, tó rówó lọ́wọ́, mọ́tò gidi wà ń díẹ̀, ó ráṣọ gbà wọ̀. Ó dẹ̀ ṣòṣì òṣòrí bá ṣáájú mọ́ sí mi, gbọ́n má fọwọ́ kàn mí. Òṣòṣì òṣòrí burúkú kiri àdúgbò. Ibi tó tẹ̀ tí wá ká mi lára ni pé ọmọ ìkó ń ṣe pé ó ní kókó nǹkan tó ń gé lára ọmọ yìí. Ìwọ wàá tún máa gbowó lọ́wọ́ ọkọ ẹ̀, wàá tún máa kó fún. Ó tún máa ká ẹ mọ́, máa lù ẹ mọ́nulé, ó máa bọ́ ká jẹ mọ́nulé.
No, baby, it's not like that.
Mo dẹ̀ rí pé èèyàn dáadáa ni yín. Èmi ò dẹ̀ lérò tọrọ lẹ́bàá ìké mi máa sọ, máa sọ fún yín. Ẹ gbọ́dọ̀ fẹ́ rú ilé tàbí kẹ́ bá sọ̀rọ̀ kẹ́ tó fẹ́. Jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀. Bí wọn náà ṣe máa ń ṣe kọ́ nìyẹn bí tó ti ń ṣiṣẹ́ nísìnyí. Àmọ́ pé ìdílé fi débẹ̀ níṣẹ́ torí pé àṣọ.
Gbọ́ nǹkan tó ń sọ sílẹ̀, èmi ni kọ́lù tí mò ń bó káàdì fún ẹ.
No, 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 baby, you know I love you.
Mo fi ń bó káàdì fún ẹ lọ́ fi bó fẹ́ lómi.
Baby, no, it's not like that.
Ó tún ń ra aṣọ fọ́kùnrin.
Ẹ wo nǹkan tó bẹ́ mi tó gbé mi wá síbi báyìí gangan, ìgbà wọn ní kémi wá bẹ̀rẹ̀ ṣe báyìí. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ ṣiṣẹ́ ń bì?
Bẹ́ẹ̀ ni sà.
Mo rò pé ẹ ya wèrè. Ìyá tó bẹ̀rẹ̀ wá bá ń bì. Tẹ́ ẹ bá kó mi, màá fi bílò jẹun pé àpọ́nà kò tẹ́lẹ̀ ọjà lọ kékeré já wèrè. Ta ni bébí ẹ? Ta ni bébí òsì? Tó bá súnmọ́ gbó gbó. Ah! Wọ́n sọ mí di kọ́lu. Mo káàdì wo obìnrin wọn. Ah!
You are a mumu man.